Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The Court of Appeal in Akure on Monday reserved its judgment in an appeal filed by the founder of Setitobire Prison Chapel, in person of Babatunde Alfa. Babatunde Alfa and five others were sentenced to life imprisonment by the High Court in Akure in October 2020 over one-year-old boy known as Gold Kolawole, who went missing in the church premises in 2019. And ever since then, the popular prophet went to the appeal court to squash the sentence, pleading his innocence in the case. The case has suffered a number of setbacks following attempts by the police to muddle it up until it was taken over by the state security services. However, this doesn't go well with the Akure community, as they have took to jungle justice to violently burn down the prophet's church, which is located at Oshinle in Akure, Ondo State capital. However, it has been declared that the Woli Setitobire doesn't know anything about what he has been accused of. According to one Charles Titiloye, who happens to be a lawyer, he said the court has affirmed that the DSS can investigate any case, does not have jurisdictional problem in investigation of peace. However, the Court of Appeal has stated that the circumstantial evidence upon which the conviction was based upon that the lower court is not enough to sustain the conviction of the defendant, as has discharged the defendant. Our attitude from the state is that we study the judgment and take proper step we supposed to take. This is according to Charles Titiloye. Another legal practitioner known as Akinyemi Omore said our reaction is that the truth has prevailed over first court. The prophet was convicted, but it was found that the appellant was not found culpable. He is not guilty as pronounced upon. We are using this medium to tell members of the church and the general public that they should rejoice with conscience. They shouldn't go out there causing problems. They should take it as the will of God. This is what Akinyemi Omore said. Let me give you the highlights of how it happened. On November 10, 2019, Gold Kolawole disappeared from the children's section of Setitobire Prison Chapel in Akure, Ondo State. Also, in December 18, 2019, protesters burnt Setitobire Church. In December 23, 2019, Setitobire was charged to court. On January 17, 2020, the court remanded four principal suspects for the destruction of Setitobire Church. On April 6, 2020, the trial of Setitobire Prophet continues. Also on June 3, 2020, Gold Papa gives witness and court adjourns case.
Ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú Àkúrẹ́ tí adájọ́ sọ wípé wòlíì Babátúndé Alfa kò mọ̀ nípa ẹ̀sùn jíjí gbé ọmọ gbé tí wọ́n fi kàn án, tí wọ́n fi rán lẹ́wọ̀n gbére yẹn ti.
Ayé ayé o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́.
Báwo ni inú ṣe dùn?
Mo yìn ọ́. Ah, inú mi dùn, inú mi dùn torí pé Ọlọ́run gbọ́ àdúrà. Ọlọ́run sọ tó bẹ̀rẹ̀ gbọ́ àdúrà. Ọba tí ò kì í ṣe Ọlọ́run òkú, ọba tó nípa àti agbára tí ò pa lẹ́yìn, tí ò pa lẹ́yìn Ọlọ́run, tí ò pa lẹ́yìn ìpè tó tóbi rẹ̀, ọba tó wà lẹ́yìn Babátúndé, ọba tó dúró tì í tí ò yípo padà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó sì parí rẹ̀ pẹ̀lú agbára. Ọba tí ò jẹ́ kí agbègbè arọ́jọ́ ní ká sọkú. Mo yìn Ọlọ́run ìpè sọ tóbi rẹ̀ nítorí pé Ọlọ́run ṣe ogun náà ní àṣewọlẹ̀. Ọlọ́run ṣe ogun ní àṣewọlẹ̀. Ó bá wa ṣe ọba tó ṣe ogun yìí kó dẹ̀ tú àṣírí náà kalẹ̀ lórúkọ Jésù. Níbi tí ọmọ yìí wà, kó lóra kó máa gbé jáde o. Ayé yìí kó máa gbé jáde o. Ọlọ́run ayé yìí kó máa gbé jáde o. Kó jẹ́ ìyá rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa. Ah, inú mi dùn o, inú mi dùn o, mi mọ nǹkan tí mo lè ṣe. Inú mi dùn.
Ṣọmọ ìjọ ṣọ́ọ̀ṣì?
Bẹ́ẹ̀ ni, ọmọ ìjọ náà ní, ọmọ ìjọ bẹ̀ ni mí o, ọmọ ìjọ bẹ̀ ni mí o. Mo rí ìwà láàyè Ọlọ́run nínú ayé mi. Ní kété tí mo dé ìjọ yìí ni mo rí àánú Ọlọ́run. Ibẹ̀ ni mo ti ríṣẹ́, ibẹ̀ ọkọ mi ti lọ sí ìlú òyìnbó, ibẹ̀ lẹ́sẹ̀ àwọn ọmọ mi ti wọ skul. Mo rí àánú gbà ní gbogbo ọ̀nà nínú ìjọ tó tóbi rẹ̀. Mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo. Màá túbọ̀ yin, màá túbọ̀ yin o.
Yes, the Court of Appeal have decided this matter, and then from the decision of the Court of Appeal, the court has affirmed that The DSS can, as a matter of fact, investigate any case. Does not have a jurisdictional problem in investigation of case. However, the Court of Appeal has stated that the circumstantial evidence upon which the conviction was based upon at the lower court is not enough to sustain the conviction of the defendant and has discharged the defendant. Our attitude from the state is that we study the judgment and take proper step we're supposed to take.
Alright, yóò bá sáà bá wa sọ kí lè fẹ́ lè sọ nípa ìdájọ́ tẹ̀lé yìí.
Yes, nǹkan tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àkúrẹ́ sọ ni pé ipò kì í ṣe ọlọ́pàá nìkan ló lè ṣe ẹjọ́, wípé àjọ DSS wọ́n lè ṣe ẹjọ́ tí àwọn ọlọ́pàá tí wọ́n bá ṣe dáadáa, especially tó bá threaten security of the state. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tún sọ pé àwọn ẹ̀rí nípa bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tí wọ́n fi dájọ́ yẹn wípé kò múlẹ̀ tó. Nǹkan táwa wá ń wò ní láti apá ìjọba ni pé tá a bá ti gba copy judgement yẹn tán, à á wò ó, à á sì take a decision nǹkan tí ìjọba máa ṣe lórí judgement yẹn. Ẹ ṣé gan.
Orúkọ ilé kan sísá.
Charles Títílóye lórúkọ mi.
Court of Appeal ìlú Àkúrẹ́ tí adájọ́ náà ṣẹ̀ṣẹ̀ sọ wípé kí wòlíì Babátúndé Alfa tí wọ́n ilé ẹjọ́ kékeré ti ìpínlẹ̀ Ondo rán lẹ́wọ̀n gbére, àmọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ wípé Babátúndé Alfa kò mọ̀ nípa bí ọmọ náà ṣe sọnù nínú ìjọ náà. Ó sì sọ wípé gbogbo ẹjọ́ tí ilé ẹjọ́ ti ìpínlẹ̀ Ondo, ìyẹn tí Olúṣẹ́gun Ṣọlá dá, pé òfútù bá ń tẹ̀ ni, pé ó ṣe ó sì dànù, pé kí Babátúndé Alfa kí wọ́n dá sílẹ̀ kó máa lọ lé ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. A ṣẹ̀ṣẹ̀ parí ìgbẹ́jọ́ náà ní láìpẹ́ láì jìnnà, a máa bá àwọn agbẹjọ́rò ìjọba àti ti Babátúndé Alfa sọ̀rọ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí ẹ rí lójú fọ́nrán yín náà ni àwọn ọmọ ìjọ Sọtítóbi rẹ̀ tí wọ́n ṣe ìfìdínú wọn pé àgbà Prophet Babátúndé Alfa wọ́n ti dá sílẹ̀.
Ọlọ́run tó tóbi rẹ̀ ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run tó tóbi rẹ̀ ṣe, Ọlọ́run tó tóbi rẹ̀ ṣe, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe. Thank you, Jesus.
Ẹ bá sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí.
Àìwò ọmọ ìjọ Sọtítóbi rẹ̀ ni mí. Ọmọ ìjọ Sọtítóbi rẹ̀ ni mí. Church Sọtítóbi rẹ̀ ni mò ń lọ. Ó dẹ̀ ti ṣe díẹ̀ tí mo ti ń lọ church yẹn. In fact, fún judgement tí mo gbọ́ yìí, inú mi dùn because àtọjọ́ tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, àdúrà là ń gbà ní church kọ́lọ́n tú àṣírí àwọn tó ṣẹlẹ̀, kọ́lọ́n dẹ̀ tú bàbá ẹ̀ sílẹ̀. And I thank God for what happened today. I really thank God. Ọlọ́run ṣeun. I don't want to say more than this.
Your full name first. Wait now.
My name is Akinyemi Omowari. Our reaction in respect of the judgment, I'm a legal practitioner.
designation, please.
Our reaction is that truth has prevailed over falsehood. You will agree with me that the appellant, the prophet, was convicted for aiding and abetting and conspiracy, kidnapping. But today, the Court of Appeal has overturned that judgment. It was held that the appellant was not found culpable of the alleged offense. He is not guilty as pronounced upon by the trial court. So we are using this medium to tell the member of the church and the general public that they should rejoice with conscience. They should not go out causing a problem. We should take it that that has been the will of God. We are happy for this.
Like five others were actually convicted alongside with the prophet. What is their fate now, sir?
Yes, one of the defendants, who is Segun Jobi Motrayo, has equally been discharged. The court said there is no iota of evidence against her, just like the prophet, that they even know about the commission of the offense. The basis was that the prosecution has failed in its entirety to prove the element of the alleged offense. The implication of that is that they were convicted wrongly by the lower court. They have been justified by this court of appeal.
All right, sir.
Will your clients be making any, I mean, any claim, any damages?
We We are happy that God has vindicated him. I think that would be all. That should be enough. He is a prophet of God. Like I said, it has been destined that he will walk this way. It is his destiny that he will pass through this challenge. Whatever compensation, monetary compensation that anybody may think that he is entitled to, that may not be enough to justify that he has been vindicated. And that is our solace.
Ní fi Yorùbá, kí ni ẹ sọ sí nípa ìgbẹ́jọ́ tá a wá ṣe lẹ́nu báyìí?
Yes. Orúkọ mi ni Akínyẹmí Ọmọwáre, agbẹjọ́rò fún àwọn tí wọ́n fẹ̀sùn kàn.
Kí lẹ lè sọ nípa ìgbẹ́jọ́ yìí?
Yes, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ pé ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀, wọ́n da ẹjọ́ yẹn nù, pé ẹjọ́ yẹn kò sí àrídájú wípé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, kò sí àrídájú pé àwọn ni ó jí ọmọ gbé, kò sí àrídájú wípé wọ́n tiẹ̀ mọ̀ sí bí ọmọ ṣe sọnù. Ìdí nìyí tí ilé ẹjọ́ fi tú wọn sílẹ̀, pé wọ́n sì sọ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá nísàlẹ̀ pé kí wọ́n dànù. Ó ti wà lákọọ́lẹ̀ pé wòlíì wọn, pásítọ̀ wọn àti àwọn ọmọ ìjọ wọn yóò la ìdojúkọ yìí kọjá. Wọ́n ti kúrò ní ilẹ̀ Íjíbítì báyìí, wọ́n ti dé ilẹ̀ Kénáánì, kí wọ́n yọ̀ ní ìwọ̀nba, kí wọ́n má dá wàhálà lẹ̀.
Nípa àwọn tí ó kù náà, àwọn tíṣà márùn náà tí ó kù tí àwọn náà fi dá wọn lẹ́wọ̀n gbére fún, kí ni bọ̀lọ̀bọ̀lọ̀ dé bá fún wọn?
Nínú àwọn tíṣà, ìkan nínú wọn, Egúnjọbí Motúnráyọ̀, wọ́n gbọ́ ẹjọ́ tiẹ̀ náà lénìí. Wọ́n ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ kò jẹ̀bi ẹ̀sùn. Ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀, wọ́n ti sọ pé kí wọ́n dànù. Ẹjọ́ tí wọ́n dá níbí ni pé kò jẹ̀bi ẹ̀sùn, kò mọ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n sì ti tú sílẹ̀.
Ayọ̀lá wa ti gbà lóṣù yìí o, lẹ́tà ayọ̀lá wa ti gbà lọ́sẹ̀ yìí o. Ohun táwa mọ̀ ni wípé ìròyìn ayọ̀ létí wa gbọ́ lórí Sọtítóbi. Olúwa ṣeun, Olúwa.
Mummy, ẹ bá wa sọ̀rọ̀ mà.
Olúwa onífẹ̀ẹ́ wọn, ó nífẹ̀ẹ́ wọn. Ẹ wò ó, síbẹ̀síbẹ̀ onífẹ̀ẹ́ bó ti wù kọ́ ṣe dára tó, ara ló ń ta wọn.
Ẹ bá wa sọ orúkọ yín mà.
Ah, Mrs Roslyn Aribo.
Kí lẹ wá ṣe níbí lẹ́nu mà?
Ah, àwa fún ìtúndà bàbá wa wòlíì Afọ Babátúndé. Adẹ̀dúpẹ́ pé àrí àánú gbà, àánú la rí gbà, kì í ṣe agbára wa nígbà tí gbàdúrà ni wọ́n tó bá ti mọ Ọlọ́run, kó sí Ọlọ́run dáadáa, kó gbàdúrà dáadáa, kó dúró lórí ìlérí rẹ̀. Bàbá òní wà kó tó burú, wọn ò ní ìgbéraga, wọn dára sí wa. Ọmọ ìjọ la wa, oríṣiríṣi la wà bá débẹ̀ tí bàbá ti ràn wá lọ́wọ́ nípa tó wó ni, nípa tó ń jẹ ni, ibo ni òde, ibo ni àwọn ò mọ̀ sí lórí àwọn ẹ̀gbọ́n pàkọ́tẹ́ gbọ́ tẹ̀sí ní problem lórí àìsàn oríṣiríṣi. Nípa ti sọ títóbi rẹ̀, mo la fi rí ìtúsílẹ̀. Ah, Ọlọ́run ayérayé yóò ṣe o. Mo dúpẹ́, inú mi dùn gidigidi gidigidi gidi lọ́pọ̀lọpọ̀ fún ìtúsílẹ̀ yìí. Mo pè ṣẹ́ ìránṣẹ́ máa lọ síwájú. Ẹ ṣe àdúpẹ́.